Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run wa, òsánà yẹ ọ́, ó ṣé o bàbá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Gbogbo olùfẹ́ níbi gbogbo, mo mọ̀ kíyìn. A kú oṣù tuntun, oṣù owó, oṣù ọmọ, oṣù àlàáfíà, oṣù ìfọ̀kànbalẹ̀. Ire gbogbo tí ìwọ ń lépa yóò tó ẹ lọ́wọ́ lóṣù yìí. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name. Mo kí wa káàbọ̀ sínú oṣù September. Ìwọ náà lè yin Ọlọ́run pẹ̀lú orin ọpẹ́ àbí orin ìyìn tó bá rántí orí rẹ̀ tó ṣe. Oṣù 8 tó kọjá yẹn, ọ̀pọ̀ ìdààmú wàhálà ló ti là kọjá o, tó bá gbàgbé. Ṣùgbọ́n ètò kù nú ọdún yìí, ayọ̀ ló kù o, ẹ̀rín ló kù o, ìfọ̀kànbalẹ̀ ló kù o. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name. Mo kí wa káàbọ̀ sínú oṣù tuntun. Mo fẹ́ ká fi fídíò yìí, mo fẹ́ fi rán wa létí pé ó yẹ ká fi gbàdúrà fún èèyàn wa, ọ̀rẹ́ wa, Abdullah Aziz, Abdulaziz, Abdulaziz Tani Ọlọ́run, Tani Ọlọ́run, Tani Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mi ò mọ pò tí wọ́n lè kà sí, bóyá mùsùlùmí tàbí ẹlẹ́bọ àbóníṣẹ̀ṣe rádà, but èèyàn wa ni, Yorùbá ni, ọmọlúàbí ni. Now, ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́. Ẹ̀sìn tòótọ́ tó so mọ́ Ọlọ́run tòótọ́ kì í kórìíra ọmọnìkejì tiẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń comment, èmi ò rí comment ẹ o. Ẹ̀yin èèyàn rí tẹ́ ń comment, ẹ̀yin ni mo rí o. Bí mi tiẹ̀ tún wá rí gbogbo èèyàn rí yẹn, Ọlọ́run rí, torí mo lè má ní time láti jókòó máa wo comment tó over 2,000-3,000. Mo lè má lórí ọ̀fẹ́ àti rí, but ẹ̀yin tẹ́ ń comment ní rere, mo kí yín, nítorí pọ́lọ́ ń fún yín lọ́pọlọ tó dára ni. Ẹ̀yin tẹ́ ń comment ní ìdàkejì, ẹ mọ́sálàì tún wọlé. Àwọn ọkọ ìyá yín náà ń dúró dè yín, wọ́n á máa fún yín lésì yín bẹ́ẹ̀ bá ti ń gbé kalẹ̀ lọ́nà tí ò dáa, wọ́n á máa dá padà fún yín. Èmi tó rò pé òun comment àbó ń sọ̀rọ̀ ránṣẹ́ sí mi tí ẹ̀ rí ẹ, mi ò rí ẹ. Bó bá dẹ̀ tún ń pè mí lórí nọ́mbà mi àbó òun threat mi lórí WhatsApp mi, ìjàngbọ̀n tó le ni, ó le ju case tẹ́yìn gbé káàkiri lọ. Threatening of a life, eh? Threat of life, ẹ̀ṣẹ̀ tó burú gidi ni. Wọ́n tí n bá ti dárúkọ ẹnu fídíò tí mi send ẹ̀ sí ẹ, tó bá gbọ́, tó bá jó ẹ lára, ìwọ náà lọ sórí page, lọ ṣe tiẹ̀ fáráyé. That's all. Bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ kọ́ lórí lọ́dọ̀ tèmi. Bílé ayé ṣe rí nìyẹn. Mo kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Ẹ jẹ́ ká gbàdúrà fún ọ̀rẹ́ wa, pápá ẹ̀yin Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí orúkọ tí ìránṣẹ́kùnrin yìí ń jẹ́, Ta ni Ọlọ́run. Ó yọ nǹkan kan kúrò ńbẹ̀ tí màá bá fi kún, màá bá fi kún. Ta ni Ọlọ́run? Ìbéèrè ńlá ni. Tí wọ́n bá ń béèrè pé ọ̀sọ̀pọ̀ Ọlọ́run ò sí, Ọlọ́run fẹ́ fi ra ẹ̀ hàn, rárá o. Ìbéèrè ni pé ṣé Christian lọ́lọ́run ni, mùsùlùmí lọ́lọ́run ni, oníṣẹ̀ṣe lọ́lọ́run ni? Ta ni Ọlọ́run? Ìdáhùn tí ẹ̀sìn tiẹ̀ bá fún láfi mọrú Ọlọ́run tí wọ́n ń sìn àbẹ́ntọ́lọ́run jẹ́ lọ́dọ̀ ẹ̀. Nínú Bíbélì àwa Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á gbọ́ ìdáhùn tí Bíbélì fún ọ̀gbẹ́ni Abdulaziz tá a mọ̀ ní Ta ni Ọlọ́run, tó ń béèrè lọ́wọ́ gbogbo àwa ènìyàn pé ẹ jọ, ṣé mùsùlùmí lọ́lọ́run ni, Christian lọ́lọ́run ni, oníṣẹ̀ṣe lọ́lọ́run ni? Ẹ jẹ́ á gbọ́ ìdáhùn sí ìbéèrè rẹ̀ in the book of First John chapter 4. Ìwọ náà lè sí Bíbélì ẹ̀ síbẹ̀, just verse 7 and 8. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Verse 8. Ẹni tó bá ní ìfẹ́, ẹni tí kò bá ní ìfẹ́, ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. God is love. God is love.
Ìfẹ́ ni Ọlọ́run náà. Mi mọ ìdáhùn lọ́dọ̀ tiẹ̀, mi mọ ìdáhùn lórí ẹ̀sìn ẹ̀ individually àbí nínú ẹ̀sìn. Ìwọ lè jẹ́wọ́ ntọ́lọ́run rẹ jẹ́ fún bóyá lè pè ní Bíbélì pé nípa igi la ṣe mọ èso. Ta ni ó wàá kéèso àjàrà lórí igi ẹ̀gún ọ̀gàn? Kò possible. Igi ló máa sọ irú èso tó máa so. Ta ni Ọlọ́run? Ìwọ ni kó ṣàlàyé pé ẹni tó Ọlọ́run jẹ́ lọ́dọ̀ tèmi o, oní wàhálà ni, jàgídíjàgan ni, eléèbú ni, elépè ni o. Ìwọ ló sọ ẹni tí Ọlọ́run jẹ́. Bọ̀ ní ìlànà Kìrìsìtẹ́nì, God is love. Ìfẹ́ ni Ọlọ́run. Ó ní Ọlọ́run àlàáfíà, ó ní Ọlọ́run ìfẹ́. Ẹ̀sìn tí ò bá ti ní ìfẹ́ nínú, ẹ̀sìn tí ò fẹ́ rí ọmọnìkejì sójú, Ọlọ́run tí wọ́n yàtọ̀. Ẹ̀yin lè fún ní ìdáhùn tọ́lọ́run yín jẹ́. Àwọn kan ti ń sọ tọ́lọ́run wọn jẹ́ fún báyìí. But gbogbo Kìrìsìtẹ́nì, ẹ má gbàgbé, mo ní mo láfikún kan fún gbólóhùn rẹ̀ yẹn. Ta ni Ọlọ́run yẹn? Ó yẹ kó béèrè pé ta ni Ọlọ́run rẹ? Ta ni Ọlọ́run tìrẹ? Ta ni Ọlọ́run tìrẹ? Ta ni Ọlọ́run rẹ? Ta ni Ọlọ́run tó ra sọ́ọ̀tì yẹn? Kò jẹ́ kẹ́lòmíì mọ ibi tó ń lọ nínú gbólóhùn rẹ̀. Ta ni Ọlọ́run rẹ tó ń sìn? Irú èèyàn wo lọ́lọ́run rẹ? Irú ẹ̀dá wo lọ́lọ́run tó ń sìn? Now, bọ̀ ní kúkúrú, ibẹ̀ kọ́ là ń lọ. Kristẹni, ẹ má jẹ́ káwa ya abara móre jẹ bí àwọn ẹ̀dá kan tán rí ìgbàlà tán nínú ṣọ́ọ̀ṣì, tán fèpè sin pásítọ̀ yẹn, tán dẹ̀ sọ fún ẹni yẹn pé tó bá tún dé ṣọ́ọ̀ṣì, òun àtìyàwó ẹ̀ báyé rẹ̀ ó ṣe rí lélẹ̀. Ẹ má jẹ́ káwa ṣe bẹ́ẹ̀ o. Ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa ní Abdulazeez Tani Ọlọ́run. Ẹ má gbàgbé ní àkókò kan tí bàbá oní research, bàbá Mungo Park, tó ń ṣe àwárí nípa Jésù fẹ́yàwó, olóyún, ó bímọ, àwọn ọmọ rẹ̀ kó lọ sí Kenya. Kírísítẹ́nì kankan ò tí ì sọ̀rọ̀. Òun ló kọ́kọ́ dá wọn lóhùn, òun ló kọ́kọ́ fọn ìpọ̀rí wọn tán ní kán mú ẹ̀rí wá. Wọn padà rẹ́rìí filẹ̀, wọ́n dà sí rọ̀f. Ta ni Ọlọ́run ló ń jà fún Kristẹni? Káwa gan tiẹ̀ tó gbọ́ ká tó sọ̀rọ̀, òun ló ti sọ̀rọ̀. Ó sun Kùránì níná. Ẹni bá kíyèsí ẹ́písòdù yẹn, ó lóun rí fídíò kan, ó sọ pé òun rí fídíò kan tí wọ́n ti ń sun Bíbélì ní iná, pé wọ́n wá ń sọ ńbẹ̀ wípé béèyàn bá sun Kùránì báyìí, yóò di pẹ́pẹ́yẹ, yóò dìgbà, yóò dàwó, yóò dẹ̀ràn lónìí. Ókè, kò burú, ẹ̀ ń pọ́n kan lé fún ìkan àbí bọ́jú gbogbo ẹ̀rọ ibẹ̀ kọ́ là ń lọ. Ẹ jẹ́ ká fàdúrà jagun fún Ta ni Ọlọ́run ní oṣù kẹsàn-án. Bíbélì pé ẹ máa gba àdúrà fún wa. That's a Paul apostle. Ẹ máa gba àdúrà fún wa. Bọ́n kan bá ń jagun ní ìlànà ẹ̀sìn lóòótọ́ àtòdodo, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà fún Ta ni Ọlọ́run pẹ̀lú Psalm 68, kí Olúwa kí ó dìde, kí ó sì tú gbogbo àwọn ọ̀tá rẹ̀ ká, wo Abdulazeez, kí àwọn tí ó kórìíra rẹ̀ kí wọn kí ó sá lọ ní iwájú rẹ̀. Bí èéfín tí fẹ́ lọ, bẹ́ẹ̀ ni kí wọ́n fẹ́ lọ. Bí idà tí yọ níwájú iná, bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kó ṣègbé níwájú Ọlọ́run. Psalm 68, ẹ jẹ́ á fi ràn lọ́wọ́, ẹ jẹ́ á fi gbàdúrà fún. Ìyá kan ló bí òun náà, bàbá kan ló bí, ẹ̀dá kan ni. Ẹ̀ṣẹ̀ tí wọ́n mú sí àá àá, mo ní bẹ́ẹ̀ la àbọ̀tún la bẹ́ẹ̀ máa pílẹ̀ ẹnìkan fún ẹ tó bú ọ nífẹ̀ẹ́. Kì í ṣe kó búlẹ̀, kó tún bú yàrá yẹ ẹ̀, ó tún pè ní ọmọ ẹrú, ẹrú ní yàrá yà wọn. Ìyẹn ò sọ blasphemy àbí? Ìyẹn ò defame. But gbogbo bẹ́ńkọ́ là ń lọ.
Kò sí ní tó kàn wá pẹ̀lú ẹjọ́ yẹn. Ẹjọ́ wà nílé ẹjọ́, Ọlọ́run lọ́ba tó mẹjọ́ dá. Ẹjẹ́ àfàdúrà ràn lọ́wọ́ kọlọ́run ọlọ́jọ́ òní kó dìde fún àánú, ààbò rẹ̀, ìṣẹ́gun rẹ̀, àwọn ẹbí rẹ̀, kọlọ́run kó dáàbò bò wọ́n, kọlọ́run kó gbèjà rẹ̀ jà, kọlọ́run wá wo oṣù tuntun yìí kó fi síjú àánú wo orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá, kó má ṣogun ìtàjẹ̀sílẹ̀. Ibi tí àwọn wọ̀nyí mú ìrìn àjò lọ láti dáná sunlé, dáná sun ṣọ́ọ̀ṣì, mọ́ pààyàn káàkiri, kó má bàa wáyé, torí tó tún lè mú kéèyàn yọgi lọ́mọ bá èèyàn kan ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta tẹlifíṣàn ní Kwara pé àní bíi kì í ṣèlú ẹ̀yin ẹlẹ́sìn míì, ẹ̀sìn tiwa lónìí. Ẹ lé wọn jáde láàrin ọjọ́ 7. Gbàtọ́ lọ́ máa mú ọfẹsẹ̀ ẹlẹ́ọ̀fẹ́nu kọ́ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà. Ẹ jẹ́ àfàdúrà ká fi ràn ìlú yìí lọ́wọ́, ká dẹ̀ fi ràn Tani Ọlọ́run lọ́wọ́. Ìlú yìí ìlú Ọlọ́run ni, kì í ṣe ìlú ẹlẹ́sìn kan ṣoṣo. Ẹlòmíì ò ṣe mùsùlùmí, kò ṣe Kìrìsìtẹ́nì, kò ṣe oníṣẹ̀ṣe. Àfáà wa kan, wọ́n ti dá mọ́ lẹ́nu pé kó má wàásù nípa ìfẹ́ mọ́, pé ìfẹ́ kọ́ ni Ọlọ́run pè sí o, àìṣẹyọ kan o. Gbogbo wáàsí tó ń ṣe yẹn kò wọ́ọ̀kì àtọ́. Wọ́n ti dójú sọ, wọ́n ti dójú lé báyìí. Kọlọ́run kó bá ní gbàdúrà fún bàbá àfáà náà, kọlọ́run kó dẹ́mi ẹ̀sìn, kó dáàbò bò, kó má jẹ́ kán rí gbèsè. Ẹ jẹ́ ká gbàdúrà o, gbogbo ẹ̀yin onígbàgbọ́, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Ta ní bẹ tí ó ní 100 àgùntàn tí ẹyọ kan yóò sọnù tí kò ní fi 99 sílẹ̀ kó wá ẹyọ kan yẹn lọ? Onígbàgbọ́ kì í gbàdúrà ikú, ẹ̀wọ̀n, àìsàn fún ènìyàn. Bíbélì pé bí ebi bá ń pọ̀ tá rẹ̀ fún lóúnjẹ, bí ògbẹ́ bá ń gbẹ fún ní omi. Ẹ ṣoore fún àwọn tó kórìíra yín. Ẹ̀kọ́ tí Bíbélì ti wá kọ́ wa nìyẹn. Ẹ jẹ́ á gbàdúrà fún gbogbo wọn tí inú ń bí, tí wọ́n mímí kìlọ̀, táyà wọn le, k'Olúwa rọ̀ wọ́n lọ́kàn. Kádẹ̀ ló Psalm 68 fún Tani Ọlọ́run Abdulaziz. Yóò dára fún wa. Ẹ wà lálàáfíà. Ẹ bá mi sí à fídíò yìí. Àwọn tí ó comment, tí ó bèbè, jẹ́ kán bú wọn, ẹ jẹ́ ń bú wa dáadáa. Ẹ̀yin tẹ́ gbà wọn lọ́rọ̀, mo mọ̀ pé ẹ̀yin náà wà nílé fún wọn. Yóò dára fún wa. Ẹ wà lálàáfíà o. Sọmọ látòkè mi désàlẹ̀ lè búkún ara tèmi. Gbogbo tó bá fi mí wégi, fi mí wé ọ̀pẹ. So yẹ báyìí, ẹ̀hẹ́, fi mí wégi, fi mí wé ọ̀pẹ, mọ́ta mi sí mi lára kì í dódò. Orí mídíà la wà, ọ̀rọ̀ ò lè dunrú àwa. Àwọn tí ọ̀rọ̀ ń wíìk ńlẹ̀ ń lé kúrò lórí mídíà, ọ̀rọ̀ ò lè wíìk irú àwa láéláé. Kò tún pé mọ́ wà lọ́la báyìí bá ti yọ, yóò dára fún wa. Ẹ wà lálàáfíà gbogbo èèyàn rẹ. God bless you all in the mighty name of Jesus Christ.